Tada, tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa sọ papọ̀ ní ibi báyìí. Thank you guys once again for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you guys. Let's quickly get into it. So I've been busy these days. I've not done a proper show, so this is just a very quick one. We all remember, yeah, Dr. Rahman Adedoyin, the alleged suspect murderer of Timothy Adegoke, that we are all awaiting his judgment. We all know his blogger. His blogger came out to say something. Let me quickly show you, then I'll come back to what I want to say.
I stand for light and truth. Quick one, please. A video was brought to my attention some days ago where some irrelevant being were acting and reacting on illusion, what I refer to as illusion. And to my understanding, they were just chasing shadows. At first, I have chosen not to react and still will not react to some of their contents. The spiritual and traditional throne of Ooni into a case that is already in the highly respected court of law in the Federal Republic of Nigeria. Lati Atanda, an indigene of Modakeke Ile-Ife, insulted the highly respected late Ooni Aláyélúwà, Ọba Okùn Adésíjú Adé Olúbùṣe, Ẹ̀rí ogun òkúmọ lósùn kọmọ láta. Abániṣe, má bániṣe mọ́, òsúnmọ́ sílẹ̀ súnmọ́ sẹ́ni, jìgbìnì bí àtẹ àkún. Lati Atanda insulted him in his video. He insulted the late Ooni of Ife, Ọba Okùn Adésíjú Adé Olúbùṣe Ẹ̀rí Ogun. Igi mẹ́ta ọ̀nà Ìlàrẹ́, ọmọ Fásẹ̀sìn ní kùtùkùtù òwúrọ̀. Òtọ́jú àlejò tọ́jú onílé, ẹkùn bàbá Tòkunbọ̀. Just last yesterday, we celebrated his seventh year of demise, I think. Lati Atanda, an indigene of Modakeke Ile-Ife, alleged that the late Ooni collected bribe from Dr. Rahman Adedoyin. An insult or attack on the late Ooni is an attack on the house of Oduduwa. An attack on the late Ooni is an attack on the spiritual and the traditional throne of Ooni. That the late Ooni collected bribe from Dr. Rahman Adedoyin, the mayor of Ile-Ife, so as to become the next king of Ile-Ife after his demise. At this point, I will suggest that the true house of Oduduwa caution these bloggers from dragging the highly respected spiritual throne, the highly respected traditional throne of Oduduwa, I mean the office of Oduduwa, in mud. If this is not controlled or done urgently, it may amount to other bloggers who are not in good time with Lati Snare. And we always want to attack his video, his shows, criticize with that number that these people were paid to bully Dr. Rahman Adedoyin. I said times with that number that these people were paid to spread fake, fake news about Dr. Rahman Adedoyin. And I believe many people understand too
Know Mr. James Atupa that you just watch his video is the spokesperson or the mouthpiece, social media spokesperson of ìyẹn Adedoyin Adegoke, ìyẹn the owner of the hotel where Timothy was killed and buried illegally. And he came out to make a video attacking, trying to attack a certain blogger in Latisne, that one said, made a video and said something about that the late Ooni collected bribe from Adedoyin, that is, like, in other words, Adedoyin paid or gave a bribe to the late Ooni Alayeluwa Sijuade Okunade, so that when the late Ooni dies, that Adedoyin will be made the king, the Ooni. That the Sijuade collected bribe, that Adedoyin bribed, gave a bribe to the late Ooni, so as when the late Ooni dies, he, Adedoyin, will become the king. So he is out. You know, Mr. James is doing as if he wants to, like, when I saw the video of it, I was just laughing. Like, even if anybody, Latisne, I will correct, Mr. Latisne, fine. But even if anybody want to speak, you are the spokesperson, you are the mouthpiece of someone that is in jail for allegedly killing someone in his hotel and burying that person like a chicken, like a dog, like a rat. So you are the spokesperson of Adedoyin. Same you, spokesperson of Adedoyin, several times you've been making videos indirectly stating that the Ooni Adeyeye, the current Ooni Adeyeye, is behind how Adedoyin was arrested, was detained, or how the case is going. That the present Ooni is even the one bankrolling the journalist, the human rights journalist, ìyẹn Mr. Oriyomi Hamzat. This same mouthpiece of Adedoyin, he has times without number alleged continually that the current Ooni Adeyeye is the one bankrolling Oriyomi Hamzat against Adedoyin. In fact, he has said that the current Ooni is the one that is behind the arrest of Adedoyin. Tí máa rí fídíò yẹn, I will bring it if he has not run to delete it as I'm doing this video now. Ó ti sọ dáadáa, ó ti allege dáadáa. So same ìwọ yìí náà, ìwọ tó wọ́n allege Ọọ̀ni tó wà lórí ipò, ó wá jáde nísìnyí wípé o fẹ́ máa jà fún the late Ọọ̀ni, pé èèyàn kan sọ wípé wọ́n gba bribe lọ́wọ́ ọ̀gá títí Adédoyin kan tó ṣaláìsí, pé tí wọ́n bá ṣaláìsí tán o, Adédoyin ọ̀gá tiẹ̀ ni kó jẹ ọba. Ó wá jáde, ó wá act bẹ́ẹ̀ ni wípé you want to defend, you want to fight for the late Ọọ̀ni, you want to defend the late Ọọ̀ni, which is a lie. Because same you, what you are accusing Latisne for is the same thing that you have done times without number to the present Ọọ̀ni. Because ìbà lórúkọ jẹ́ ni tó bá sọ wípé the present Ọọ̀ni, àwọn ni wọ́n bankroll Oríyọmí, àwọn ni wọ́n wà behind the ọ̀gá tiẹ̀ tí wọ́n lọ gbé. Ó wá sọ wípé Latisne náà pé ó fẹ́ ba orúkọ Ọọ̀ni àná jẹ́ pẹ̀lú ọ̀rọ̀ tí ìyẹn sọ. So everybody ti mọ̀ wípé mi ò fẹ́ play video ẹ̀ tó torí ó long. If you go and watch his video and listen to all the blah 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 jargons that he was saying. It was not making any sense. Like, people could even read through it. You are not in position to say you want to be defending the late Ooni. You have accused the present Ooni times without number against your boss, against the person bankrolling you, which is Adedoyin. So how can you say you want to be defending a late Ooni? Meanwhile, you are accusing the present Ooni. Ṣé rí pé it's like the only reason you are coming out to be saying that you want to be defending the late Ooni is because Adedoyin, your boss name is being mentioned. That's it. Not for anything else. Now, let's go back to what the Latisne said. Even though mi ò gbọ́ show Latisne, but ọ̀rọ̀ tí yẹn sọ ló jẹ́ kí n fẹ́ sọ. And true, true, I want to say it because Adedoyin himself, when the present Ooni just ascended the throne, Or before he even ascended the throne, Adedoyin made a very big drama and controversy that he was fighting. And it's true, Adedoyin and the present Baami Ooni are not in good times. That's for true. Tí ò ní kankan ṣe pẹ̀lú bá tèmi. Adedoyin was the one that was fighting then. He brought out a lot of bloggers against Kabiyesi Baami now. He was fighting then that he is the one that the late Ooni already made preparation, already told him that when he dies, he should be the next person to be crowned. That is, he, Adedoyin, should be the next person to be crowned as the Ooni. That the late Ooni Sijuwade said so. So he fought then. But the king's makers, àwọn afọbajẹ Ilé-Ifẹ̀, àwọn ọmọ Ilé-Ifẹ̀, ṣebí wọ́n ní kí Adédoyin kó lọ mú ẹ̀rí nǹkan tó sọ wá. Adedoyin should present the evidence of what he was saying. Even the late Ooni's children, ìyẹn Ọọ̀ni Síjúwadé, bàbá Tòkunbọ̀ fúnra ẹ̀, that àwọn ọmọ yẹn wọ́n ní kó lọ mú evidence wá. Adedoyin made a big controversy then, brought out a lot of bloggers to be blogging about Bami. Now, let's now reason this thing. If they say ta ló ń borúkọ èèyàn jẹ́ nínú statement ọ̀rọ̀ yẹn, it is Adedoyin. Spokesperson of Adedoyin, come, let me tell you. It is your boss that is rubbishing and spoiling the name of the late Ooni, not any other person. It is Adedoyin himself. Because if Adedoyin is coming out to be saying the late Ooni told him that when he dies, he should be the next person to be crowned, the question we'll be asking ourselves is, I mean, how can the late Ooni can never or would have never said such a thing? It's very simple. He can never say so. Ọọ̀ni Síjúwadé ò lè sọ̀kan tó jọ bẹ́ẹ̀ láyéláyé. Because àwọn èèyàn máa béèrè lọ́wọ́ wọn ni. Was it the previous Ọọ̀ni before Síjúwadé that handpicked Síjúwadé to be crowned the next king before, after him? I think the Ọọ̀ni before Síjúwadé is Adesoji Aderemi. So we'll be asking, was it Adesoji Aderemi that handpicked Síjúwadé to be crowned the next king after he dies? No. Adesoji Aderemi did not handpick Síjúwadé. So not to talk of Síjúwadé and picking somebody before he died. Was he picked? Was the previous Ooni before him picked? Did he pick him? For him to now say that, okay, when he too he wants to go, let him pick somebody. Ṣé Adésọjí ọba tó jẹ before Ọọ̀ni Síjúwadé àná? Ó dọ̀ pé Adésọjí Adérẹ̀mí ni. Ṣé Ọọ̀ni Adésọjí Adérẹ̀mí òun ló ṣe kíni ló fa Síjúwadé sílẹ̀? Wípé tí n bá ti ṣaláìsí o, Síjúwadé tí mo fà á lẹ̀ ní kẹ́ ẹ fi jọba o. Ká má wàá sọ wípé ìgbà tí Ọọ̀ni Síjúwadé, ìgbà táwọn náà fẹ́ ṣaláìsí pé ókè o, bí mo ṣe fẹ́ ṣaláìsí iyọ̀ Adédoyin yìí ní kẹ́ ẹ fi jọba tí n bá ṣaláìsí tán o. Kò rí bẹ́ẹ̀. Ọọ̀ni Síjúwadé Adérẹ̀mí kọ́ ló ṣí, àwọn kọ́ ni wọ́n fa Síjúwadé sílẹ̀. For Síjúwadé tó náà sọ pé àwọn náà fẹ́ fàyàn lẹ̀. Ṣé di pé Adédoyin gangan gangan òun ló ń ba orúkọ Ọọ̀ni Síjúwadé jẹ́. Adédoyin himself, òun gangan ní ìbà lórúkọ òun gan. Ó yẹ káwọn ọmọ Ọọ̀ni Síjúwadé gan kí wọ́n gbé lọ kóòtù ni fún ìbà lórúkọ jẹ́ tó fẹ́ bà orúkọ bàbá wọn jẹ́ pẹ̀lú gbogbo iṣẹ́ tí bàbá wọn ṣe sílẹ̀. Because báwo ló ṣe máa sọ wípé bàbá wọn sọ wípé táwọn bá kú tán ìwọ nìkan fi jọba? Ṣé wọ́n fa Ọọ̀ni Síjúwadé sílẹ̀ ni? Ṣé Adésọjí Adérẹ̀mí ló fa Ọọ̀ni Síjúwadé sílẹ̀? For Síjúwadé tó náà sọ pé òun náà fẹ́ fàyàn ó lẹ̀, ibo ló ti ṣerú ẹ̀? Nígbà tí Ọọ̀ni Síjúwadé mọ bí wọ́n ṣe ń mú oyè, bí wọ́n ṣe ń jọba ní Ilé Ifẹ̀ tí àwọn gan wà lórí àpèrè ẹ̀. Ǹjẹ́ àwọn ọba máa ń fa àwọn èèyàn lẹ̀ kí wọ́n má ti fẹ́ ṣaláìsí láì ṣe oyè ìdílé wọn? Kò ń ṣe oyè ìdílé wọn. Kò kí ń ṣe oyè ìdílé wọn. Àwọn fúnra wọn, wọn ò fà wọ́n lẹ̀. Wọn ò fà wọ́n sílẹ̀. Ká má wá sọ wípé àwọn fẹ́ fàyàn lẹ̀. Kò ń ṣe oyè ìdí. Ṣé ká ní wípé bóyá ìdílé Ọọ̀ni Síjúwadé nìkan náà ti ń jọba nílé Ifẹ̀, a máa sọ pé ó wo ìyẹn gan ò tún wọlé.
Because Ọọ̀ni Síjúwadé àti Adédoyin wọ́n ń ṣe the same family. They are not from the same family. They are from the same ruling house, but they are not from the same family. Family eléyìí ọ̀tọ̀, family eléyìí ọ̀tọ̀. Family tí Adédoyin ti wá ọ̀tọ̀ ni. Family tí Ọọ̀ni Síjúwadé ti wá ọ̀tọ̀ ni. Family tí Adésọjí Adérẹ̀mí ti wá ọ̀tọ̀ ni. So bí ọba kan bá sọ wípé òun fẹ́ ṣaláìsí, òun fẹ́ fàyàn lẹ̀ láì ṣe pé ìdílé wọn nìkan ló ń jọba, báwo nìyẹn ṣe ṣe? Kò ń ṣe oyè bàbá sọ́mọ. Tó bá tún jẹ́ oyè bàbá sọ́mọ gan kò tún wọlé, because Síjúwadé kọ́ ló bí Adédoyin. So kò ń ṣe oyè ìdílé, kò dẹ̀ ń ṣe oyè bàbá sọ́mọ. Father to son, it's not father to son. And it is not hereditary that it is only this family that are to be crowned. No. So if they are looking for who is if they are looking for who is defaming the name of the late Ooni Sijuwade, it is Adesoji. It is simply Adedoyin. Adedoyin òun ló defame orúkọ Ooni Sijuwade for what he is saying. It is because of what Adedoyin was saying, hence the reason why some people will be thinking probably he gave a bribe or the late Ooni collected bribe from. If Adedoyin had not come up with that big lie, such thinking, with that big fallacy, such thinking wouldn't come to individuals that know nothing about the titles in Ife. It is because of what Adedoyin said or what he did that you know that is bringing that thought to people's mind. Àbí nígbà tó bá sọ wípé ìgbà tí bàbá sọ fún ìwọ wípé táwọn bá ti lọ, ìwọ ni kò jọba. Àwọn mélòó ló wà ńbẹ̀ ìgbà tí bàbá ń sọ? Ìwé wo ni bàbá kọ́lẹ̀ tí wọ́n sign sí? Fún mú evidence ibi tí bàbá ti sọ wá. Àwọn wo ló wà ní ibẹ̀? Ṣé ìdílé bàbá ni wọ́n ti ń yan the next ọba ni? Ṣé ọba tó bá wà lórí àpèrè ló ń yan the next ọba ni? Ṣé Adésọjí Adérẹ̀mí gbà tó fẹ́ lọ tán, ṣóun ló fa Síjúwadé sílẹ̀? Ká wá sọ pé bàbá máa wá fa titi wọn sílẹ̀. So ẹni tó defame orúkọ Ọọ̀ni àná is Adédoyin. Statement tí Latisneh tó make, if he did, because mi ò wo show Latisneh, but if Latisneh made that sentence or made that statement, it is Adedoyin that people should face, because Adedoyin òun ló bring ọ̀rọ̀ yìí up, òun ló defame orúkọ bàbá. Òun, if he had not come up with that big lie, nobody will be thinking probably he collected bribe abi he gave bribe. Because this is logical in like ẹ jẹ́ ká apply sense sọ̀rọ̀ yìí. Nobody was there when he was telling you that you be the next king. Ah, like he wouldn't have said so. Baba will not. Ọọ̀ni Síjúwadé can never say so. He wouldn't have said so. Wọn ò lè sọ bẹ́ẹ̀ láyé. Wọ́n fẹ́ ṣé wọ́n bàbá fẹ́ fọwọ́ ara wọn máa tú ilé tí wọ́n tò ní. So Adédoyin gangan gangan òun ló ṣe kí ni, òun ló kọ̀ sí gbogbo ọ̀rọ̀ yìí sílẹ̀. Adedoyin is not even representing Ile-Ife well as a son of the soil. Blogger, spokesperson of Adedoyin, you should go inside and cover your face in shame. Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ibile Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi. Àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde. Àwọn bàǹtẹ́ nǹkan burúkú burúkú. Ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí ì rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé 1 year ni? Is it 2 years? Your menstrual period is not coming again and you have not yet entered menopause and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection?
Ẹ mọ̀, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving and it is because of infection. And you've tried all possible blessings. Yes, you are not seeing any reason to eat. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one. Oh, people are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ní o. They are confirmed, confirmed. Or is it come and get your confirmed kanyamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòǹkò, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +2347063559591. Again, +2347063559591. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide. Had this kind of ringtone. If you need to book for a consultation.